Happy birthday to you, Adébùkọ́lá Adéwùmí, ọmọ wọn ní Àkúrẹ́, Ondo State, Olórí Ọ̀túnba Ọlájídé Adéwùmí from Baltimore, Maryland, USA. Today, January 10th, is all about your special day. Many happy returns. Enjoy your celebration to the fullest, including your birthday shout out request, courtesy of your beloved husband, Otumba Olajide Adewumi, whose birthday is on the 14th of January.
Ọlọ́run mi ò bàbá ó ṣe.
Ṣé nílé ayé Mrs. Adébùkọ́lá Adéwùmí.
Ọlọ́run mi ò bàbá ó ṣe. Mo dúpẹ́ Ọlọ́run mi ò bàbá ó ṣe. Bẹ̀rù bá dúpẹ́ òré àná àgbà ńlá ńlá. Tọ́lá lọ́hùn ò fẹ́ méjì tó kọjá ọpẹ́. Torí mo rọ́wọ́ ìkẹ́ Ọlọ́run.
Mo rí nílé ayé Mrs. Adébùkọ́lá ọmọ ọlọ́jọ́ bí èní.
Mo mà rọ́wọ́ ìkẹ́ Ọlọ́run.
Mo rí nílé ayé olórí Ọ̀túnba Ọlájídé.
La ṣe ń dúpẹ́ fọlọ́run. Ìjẹ́ mímú ní rọrùn. La ṣe ń dúpẹ́ fọlọ́run.
Àyìndé ọpẹ́ ló yẹ kẹrù ó dá o. Ọpẹ́ ló yẹ kẹrù ó dá.
Adébùkọ́lá ò ń dàgbàre. Ọmọdé náà ń dàgbàre ó bọ́mọdé òkú wá dàgbàlagbà.
A sì ní nǹkan ní láyé. Ó ń dàgbàre.
Ọmọdé ọjọ́ ń dàgbàre o.
Bọ́mọdé òkú wá dàgbàlagbà. A sì ní nǹkan ní láyé. Ọmọdé ọjọ́ òun dàgbàre o. Ọmọdé ọjọ́ òun dàgbàre o. Orí jẹ́ òpẹ́ láyé. Kò sì bá wọn tálàgbà, kò sì ní òun tálàgbà ń ní. Kò sì ní òun tálàgbà ń ní. Ọmọ òun ẹgbẹ́ dàgbà o. Ọmọ òun ẹgbẹ́ dàgbà o.
Mrs. Adébùkọ́lá
Ọlọ́jọ́ fi wà àjọ̀dún mẹ́wàá o. Ọmọ o, ẹgbẹ́ dàgbà o.
Onídúró mi ẹ ṣeun o. One time. Onídúró mi
Ẹ ṣeun púpọ̀.
Onídúró mi
Ẹ ṣeun
Onílé ayé ọmọ ọlọ́jọ́ bí èní.
Onídúró mi
Ẹ ṣeun púpọ̀.
Ó jẹ́ ènìyàn ló dúró mi wọ́n ti
Máa ṣe gùn. Onídúró mi ẹ ṣeun o.
Ọlọ́run o.
Onídúró mi ẹ ṣeun o. Onídúró mi ẹ ṣeun púpọ̀.
Ó jẹ́ ènìyàn ló dúró mi
Wọ́n ti máa ṣe gùn. Onídúró mi ẹ ṣeun o.
Ah! Onídúró mi ẹ ṣeun o.
Kùtù ọmọ.
Onídúró mi ẹ ṣeun púpọ̀. Ó jẹ́ ènìyàn ló dúró mi wọ́n ti máa ṣe gùn.
Onídúró mi ẹ ṣeun